Hi, welcome to RIGHTTV Africa, and this is Vox Pop on the Street. What are we asking the citizens of Nigeria? We are asking about the inflation of prices of the commodities and how they are surviving. So in the middle of that, we want to know what the citizens of Nigeria are feeling about this. Come along with us, and don't forget to subscribe, turn on the notification bell, like, comment, and share.
My name is Mercy Oni.
All right, so concerning the inflation of prices of commodities in the town, so what do you think the government can do to ease the stress of the citizens?
I think every time we go to the market to get something, everybody keeps on mentioning the dollar rate increase, increase in the foreign exchange prices. So I think the government has to play a major part in trying to regulate the foreign exchange prices very well, enough to stabilize the current currency in the country, because people have it very difficult. A lot of people, their salaries can no longer sufficiently deal with their expenses, and things have skyrocketed. So I think the government should really try to stabilize how far and how high these currencies go, and then if they can do that, at least that would be able to downplay the prices of things available. And then if they can also try to, because majorly food is the main thing that people are complaining about, yeah. So if they can try to really regulate the agricultural sector, enhance the farmers more, and but in all honesty, everything boils down because they are cross-functional. One sector leads to the other. Farmers can't do their things because of insecurity. So definitely things will definitely be expensive. But I think there's still so much work the government has to do regarding that.
The little things, even as low as common gala. Gala is 16 naira, little detergent soap is 16 naira. It was not like that. One egg is 16, I be 17 naira, 18 naira now. So that's really affected. Plus the salary one is even, people that are working, their salary is not even increasing. So why should commodities be increasing? So government needs to look at all this. I don't know the exact thing that is causing this increase in commodities and all that. So government just needs to look at it. So we don't know, just so we can live in Nigeria, because things are very hard, very, very hard. The common man cannot even feed 2 times a day. So things are very hard. Government should just look at where we are coming from and try to make amends. That's just it.
All right, so what's your name once again?
Ruby, you're welcome.
Thank you very much.
What the government can do for us is, as in, is much, because everything right now is cost. Even to cook, you cannot cook. The money we use to cook these days is too high. Everything is expensive. Even the bus, everything is just like down in Nigeria right now. They are only packing us like sardine. We can't dress the way we want. Even the police brutality, everything is just like this. And we can't talk. They don't want us to talk. We can't come out to say what we like. So we need them to just, to pity us.
All right, some people think all these things that are happening is not the fault of the government. So what do you think? Do you think it's really the fault of the government?
I think it's the fault of the government now. Look at here. Look at this Agege. Look at this Nigeria. The things that are supposed to be our priority are the things that we are pursuing. Now, if I rent house now, I have to buy things inside. And in abroad, immediately you are entering where you rent, sometimes there will be everything, there will be furnitures. Now, I'll be pursuing to buy car. Some other people are doing rituals to buy car, to enjoy life, which these things are supposed to be the normal things in our country. Sure, you understand what I'm saying?
So recently, Fashola said that every tenant in Lagos should not be paying for a year.
So
Okay, if you want to rent house, you have to pay for a year rent. So he's suggesting that you pay monthly. Do you support monthly payment or you go for that year payment?
I support that a year.
Why?
Because it's not every month. There are some people like me. I'm an hard work person, self-employed. I'm an aluminum fabricator, so you understand. So like now, it's not every time. Like why they said, Ojoojúmọ́ kọ́ lọ́dún, so you understand. So it's not in every month you will understand, you will see money. So you understand. But there are some money you will see in a month or in a week that will cover up like 3 months. So you understand. So if we have time to gather up, so it's okay.
So you support.
Motúnráyọ̀ Ṣekoni.
Okay. Pẹ̀lú gbogbo prices àwọn nǹkan tó ń lọ sókè ní Nàìjíríà yìí, kí lẹ feel pé government Nàìjíríà lè ṣe fún mẹ̀kúnnù?
Kí wọ́n help wa ni o, torí àwọn nǹkan lọ sókè gan-an, nǹkan wọ́n gan-an. So kó bá wa tún Nàìjíríà, kó bá wa tún kí gbogbo nǹkan tó wọ́n yìí kó lọlẹ̀. Nǹkan tí wọ́n jù à lè jẹun. Gàrí 300 ó di 1,200, 1,300, rice gbogbo ẹ̀, ẹ̀wà 400 ó di 1,000. Kán jọ̀ọ́, kán help wa, ìyà yìí pọ̀ jù.
Ìyà yìí pọ̀ jù fún wa ní Nàìjíríà yìí, kí wọ́n help wa, kí wọ́n jọ. À ń bẹ̀ wọ́n ni, à ń bẹ̀ wọ́n governor wa ni kí wọ́n help wa.
Àwọn kan sọ pé kì í ṣe fault àwọn ìjọba. Ṣé ẹ̀yin believe pé kì í ṣe fault ìjọba?
Kì í fault ìjọba, àwọn náà ń darí wa, àwọn náà ń darí wa. Tó bá ní kí rice kó di 3,000 lẹ́ni yìí, àná agbára tá a lè ṣe, àwọn náà àtòkè ní gbogbo ẹ̀ ti wọ́ wá. Nǹkan tẹ̀mí mọ̀ nìyẹn. Tó bá fẹ́ kí gbogbo ẹ̀ tún dáa, òkè náà ló ti máa bá wa tó tó máa fi dáa. Àwa ń bẹ̀ wọ́n ni kí wọ́n jọ, kí wọ́n jọ nítorí Ọlọ́run, ìyà yìí pọ̀ jù.
So Fashola sọ pé a lè máa san owó oṣù, owó ilé, ká máa san one year mọ́, pé ká máa san per month, ká máa san per month. Kí lẹ̀yin support? Ṣe fẹ́ yearly yẹn àbẹ́ fi pé monthly yẹn ó máa ṣókà yẹn?
Ṣẹ́rí sà, nípa títówó ilé yẹn, ẹ́ tá a bá san lọ́dún, owó wa máa pé ká tó san míì.
Ẹ̀yin like ká máa san lọ́dún?
Tá a bá san lóṣù, oṣù yẹn náà wá pé náà la máa tó san míì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ètò máa rọ̀ wá lọ́rùn ni kí wọ́n ṣe fún wa.
Èwo lẹ́yìn?
Ọwọ́ wa ò dọ́gba. Ẹlòmíì ní oṣooṣù ló nágbára, ẹlòmíì ò tó máa ti gbowó òun lọ́dún kóun san lọ́dún yẹn. Sọ̀rọ̀ mi ti yé yín? So owó wa ò dọ́gba. Tí bá ní oṣooṣù sí, àwọn míì lè sọ pé ẹ̀ṣẹ̀ bó ọdún kan lòun máa ráyè tó máa ti gbowó. Àwọn ọmọ pé nínú ìgbà December wọ́n máa fáwọn míì ní nǹkan ní kinní, á ní tó bá ti gbowó yẹn, wọ́n á sáyọ owó ilé òun bẹ̀. Àwa tá à ń tajà oṣooṣù ni.
Alright, ẹ ṣé gan ma. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí?
Mo tún ráyọ̀.
Alright, thank you very much.
Ẹ ṣé.
My name is Rotimi Aliu. The reason why I said per month is not okay is that there are some people that you understand, like now, you have three kids at home now, and they are going to eat, they will go to school. And now you want to pay for house rent. Is it the money that they want to use and go to school, you use and pay, that house rent for a month? But that year, it will help you. You use it to gather money. You understand? You use it to gather money, before the year will end. So that one will be okay than per month. Like now, okay, they are collecting house now, maybe 2,000 or 3,000 now. You pay 2,000 this month. The other month again, you pay another 2 months again. Okay, how do you want to take care of the family? How do you want to eat, to go to work, to buy clothes, to do many things you want to do? So it's not okay by that. It's like they are stressing us. It's a big stress. But that year is okay. You're able to gather, focus, work, you do many things. So
Okay, that being said, what do you feel about the inflation of prices of things, food and everything? What do you feel?
Price of things is very, very bad. It's bad government we have in it is very bad. Because now, if you should owe 1,000 naira now, before you know, it has finished. So we are eating money in this country. It's money we are eating. The way we can do it now is that if they should put a good government, good president, government that will lead us, that will be truthful. Not that everything you be putting it inside your own pocket. You help the masses. Sure you understand? That's what I have to say.
My name is Joseph Blessing. Like this guy, what I'm saying now, I'll buy and pay 2,200.
How much are you buying it before?
I buy 1,500 before. Yes.
Now it's
I will buy 2,200. My profit is 200, sometimes 500 naira. I will sell it. Like today now, car people that disturb me. When I take it, I'm selling. You will take it. I should come on, I should leave here. I will pack it. I will pack. I will beg. They say, please leave it alone. I say no. I will take it on my head. I'll be hawking up and down to make my children to eat.
So how is the inflation of prices, the price that is going up, how is it affecting you as you feed your family, feed your children? Do you think the government can do anything?
Everything now that I say, everything is cost. Gari now is about 2,500 for plate of gari. Before it's 700 naira, 750. Everything is cost all the time. We may God come and help us to make it to move forward in this country.
So what do you think the government can do?
This country is our country. We pray to save us and help us.
So another question is, you know, say house rent na per year for Lagos.
Yes.
So Fashola is saying they should be paying monthly, that they should not pay more yearly again. So what do you think? Do you think Fashola is making sense?
It making sense like this.
So you support monthly?
Yeah, we support monthly to make men to survive. You know, easy for men now.
Buhari, ìlú yóò dá mọ́ o, ebi ń pa àwọn èèyàn o, máa tún ní Nàìjíríà yìí ṣe o, ìwà tó ń wọ̀ ọ̀dá o, sí dáadáa o, ebi ń pa àwọn èèyàn o, ìlú ti bàjẹ́ pátá o, tí yé yí Tinubu o, Ọbásanjọ́ o, Àtíkù o, gbogbo yín pátá jùlọ o, ìlú yìí ọ̀dá o, ẹ̀ tó yìí ṣe o, kí wọ́n bá kí wọ́n Nàìjíríà yọ bá kó bá ti yín jẹ́ kankan lẹ̀, ẹ Pàtàkì kùwání ìwà tẹ́ wúyọ̀ ọ̀dà o, oúnjẹ ti wọ́n jù o, kò sí nǹkan ní Nàìjíríà yìí o, ebi ń pa wá, ẹjọ́ tó lẹ́sàánú wa o.
So Fashola ní pé ká máa sanwó ilé ní monthly instead of one year. Ẹ ké ká máa san monthly monthly. Wọ́n suggest. So kí lẹ̀yin feel, ṣé 1 year ẹ̀ rọ̀ àwọn èèyàn lọ́rùn àbí every month yẹn ló máa pay?
Kọ̀ wá lóhùn ara àti mọ́tò àtọ́dún o àtọ́so àtọ́jọ́ kò sí ẹ̀rẹ́ bọ̀dọ̀ ọ̀hún torí kò dára, ìlú ò fara rọ, ìlú ò fara rárá. Owó orí gan kò yẹ kó máa pariwo lórí ọ̀rọ̀ wa. Àwọn tẹ́ kó wọ Nàìjíríà jẹ́ kó máa polówó wọn. Àwọn tó lọ mọ́tò 10 million, 5 million, àwọn tẹ́ bí ń pa ẹ̀rọ máa sanwó lórí láyé kò lè jọ láyé, kò jọ rárá, ebi ń pa wá o, ìwà tẹ́ ń wọ̀ ọ̀dà máa ń fi àjẹ ọmọ Nàìjíríà.
Ẹ̀yin ìjọba ẹ̀kẹ́tẹ́ ìṣe ọ̀dà o, ẹ rántí àwọn mẹ̀kúndùn o, àwọn tá a fi bẹ́ẹ̀ ṣe rántí ẹ tọ́jú wa o, ẹ má gbèpè o, ẹ tó ti yẹ yín ẹ fẹ́ gbèpè.
Iye yín kó má bẹ́ wọn lọ o, iye kó má bẹ́ wọn lọ bá o.
My name is Alan Agbons.
Okay, so we are discussing about the inflation of the commodities around, like food stuff and everything. So what do you think? What do you think the government can do to bring those prices down? And how has it affected you?
And first of all, I think that the government of this country, they are not even caring for the people. They don't care about the people. They only care about themselves. It wasn't like this some years back, but the situation now in Nigeria is alarming and it's killing people and it's unbearable. And the cost of living is on the high side. There is hyperinflation in Nigeria that is actually killing this country. And it seems that the government are not even, they are not, as I earlier said, they are not care about the people. They are not even looking to that direction. They are not coming with a policies that will actually stabilize the economy of this country in regard of the food aspect. We Nigerians are not asking for much, okay? Every Nigerian are very content, okay? We are contented of one, if we have good road, good hospital, food and water, electricity. Well, who cares whatever they are doing? But what we are just asking for, that they should give us the basic amenity, especially the food. The food. I see no reason why food should be skyrocket in Nigeria. Because we produce food. Because we have vast of land that we can even be producing food and be exporting it to outside the country. But still, the country is languishing in hunger. See price of commodity. Initially, in Lagos State, we say, okay, if you have 200 naira, you can eat effectively. What is the cheapest food? Then beans. But now beans is the food for the big man. If you are eating beans now, you are a big boy because even expensive than rice. See? And what I'm appealing to the government, they should look at the plight of the people. I don't know what they want to do, how to actually come with a policy that will actually stabilize the food policy. I quite understood that, well, the Boko Haram, the terrorist something has actually affected a lot of economy of Nigeria in aspect of food too. The farmers in the north, they are no longer going to farm. They are not harvesting because there is no way if you plant, you have to harvest. And if you don't harvest, there won't be food, okay? The situation where they are being driven from their camp where they are farming, and definitely it will affect the food supply of the country. And that is what we are facing currently now.
All right, so the second question is, Fashola, he said that people should not be paying yearly again, that people should be paying monthly instead of paying yearly. So what do you think? Do you think paying yearly is good for the citizens of Nigeria or monthly?
I think actually this morning, there was one of the radio that my favorite radio station that I normally listen to before I set out for work, and I happened to hear the news. I think it's a welcome development anyway. Yes, especially in Lagos State, I don't compare to, because now, if they are paying monthly, at least one could able to like, okay, this amount I'll be paying monthly for house rent, okay? And you could able to actually work towards it. But that lump sum of amount, probably I want to rent a two-bedroom flat. You are telling me I should go and pay 500,000, 600,000 for crying out loud. Where do you expect me to get it? Okay? Just for payment. And if I'm able to raise that money, okay, initially, and it probably my yearly tenancy probably is 400,000. I won't be able to raise that probably within the year. And due to the economic crisis now in Nigeria and what is hitting the country so much that probably before you know, 12 months is at your fingertip. Okay, you'll be surprised and you'll be counting, oh, what have I done? And the landlord, they don't want to know. They will start hitting on your door. Probably come and renew your house rent. Okay, but if it is Monthly payment, I think that will bring some relief of people. Okay, it will bring some relief. At least if I cannot pay, probably if I'm paying 50,000 probably monthly, probably I will not able to pay it fully. Probably if I can able to give it 30,000, say okay, landlord, before 10th of next month, I will balance up, and that person will get relief somehow. I believe that. I think it's a welcome development, so to say. Even want to rent one room, any across the strata of the accommodation you want to rent, I think it will be okay. I believe that that will also have to reduce the issue of commission and agreement, because I don't know where that one is coming from. I don't see the use commission. You, the landlord, is coming commission for your house that I'll be paying 10. I will be paying to you month and yearly. Tell my tenancy fee, paying rent, and agent will come. We'll be telling we have to pay probably almost half of what I'm paying as a commission. At least that will reduce that long sum of our money they are getting. We reduce it a lot. For me, I think it's a welcome development.
All right, what's your name once again?
Alan Agbons.
Thank you very much.
You're welcome.
What government can do to ease the stress is to bring down the cost of everything. Because you can see before the delicacy of beans is 300, now it's 700, you know. So it's the poor people is the one suffering it. So what government will do, first of all, is to bring down the cost of every foodstuffs so that the poor can benefit.
So do you think the government now is capable of doing that?
They're capable very, very well. They're capable of doing it, yes. If not for their selfish interest, they're capable. They know what to do. They know what to do very well.
All right, so Fashola says that instead of paying yearly for house rent, you should be paying monthly. That would that ease the stress of the people? Do you go for monthly or you go for yearly?
No, that yearly, I prefer yearly.
Why?
Yes, why I prefer yearly? When somebody pay for yearly, you know, you will have a kind of, it will ease you. You have a relief before the rent will expire. You know, you already gather yourself to pay another one. Then you can face other things you are doing. Yearly, I prefer yearly instead of monthly. In a foreign country, in abroad, they normally pay you monthly. But here in Nigeria, you know the cost of living. You know how we find it difficult to survive. So we prefer yearly. Before the yearly will expire, you already gather yourself for another one.
My name is Adebayo, Comrade Adebayo Omogbola.
Okay, sir. The prices of things in Nigeria now is unbearable. How has this affected you, and what do you think the government can do to help us?
It really affected. Because when you buy something today, 500 naira, before tomorrow, it will now raise up like 700 or 1,000 naira, which is not, we don't even benefit anything about this situation of Nigeria at all. Because we believe when in the olden days when we are small, we used to buy some things, 5 naira, 2 naira, something. We just saw that something just raise up like that. And we don't know reason why something is be like this. We are Nigerian. We can't leave our country to go to another country. So we need to manage ourselves and then we need to benefit ourselves. So, but when we are not benefiting anything in Nigeria, people will like to live in Nigeria. And when people are living in Nigeria, we are going to remain Nigerian. So let us be doing it amicably and let us be resolve everything so that everybody will enjoy the situation of Nigeria. So I'm advised our government to resolve the issue on the particularly on
Government. Inflation of prices.
inflation of prices, because when Nigeria take it easy, well, example now, when you buy a rice 7,000 naira per bag, today we are going to buy it like 27,000 naira. Which what we are going to benefit on it? I no benefit anything. Reason why when you say you are bringing something for us, when you sell something for us 7,000 naira, tomorrow what I expect is that to sell it 6,000 naira or sell it 5,000 naira, so that Nigeria will know that this government we are benefit, we are enjoying it. But nowadays, when we are buying something 2 naira today, before tomorrow it's gone to 5,000, 5 naira, 10 naira. What's the meaning of that? So we want to beg the government to resolve the issue and to be talking to be inflation or prices, so that everybody will benefit Nigeria and everybody will enjoy ourselves.
Of prices. All right, so the second question is, Fashola said that people should be paying house rent monthly in Nigeria instead of yearly or 6 months or anything. How do you feel about this? Do you think if you are paying house rent monthly, do you think it is beneficiary or benefiting to the citizens of Nigeria?
Assuming that we are paying the house rent, and then we know the meaning that we are paying, and we know the meaning where we are paying for.
Monthly instead of yearly.
Yes, we are paying the monthly.
Assuming that we pay 1,000 naira, 2,000 naira, anything that we pay, yeah, and then we know the reason why we are paying this money, and then we know that when we are paying this money, everything is going to solve for all house rent to go to solve the issue or something like that. We will enjoy it. But when we pay a house rent, and at the end of the day, the house now going up or can inflation is raising up again, that means that money that you are paying, we are just paying useless money. The money is not available. You understand me? But for me, as my own advice, if that one is going to benefit, if that one you are going to benefit on it.
You mean that monthly, abi?
Yes, monthly. Let's be paying it so that we benefit on it because our children. I prefer yearly.
Okay.
You understand me? Reason why is that yearly, when we are collecting yearly, people will not be complaining. Because you know that when I'm working now, maybe I'm working like a 2,000 naira in a month, and if somebody expects 500 naira out of my 2,000 naira, I will not be happy. You understand me? But if they are collecting yearly, that thing I will be just looking as a just giver, I just say just come out of five out of the maybe we are paid 2,000 naira for a month. That is 1 year is going to be 24 naira, 24,000 naira, and that of 20,000 naira, and I pay 5,500 naira. That I will not look as anything. But when I'm paying 2,000, when I'm paying 2,000 naira, and somebody expect 500 naira out of my 2,000 naira in the monthly, I can't avoid it.
So you suffer.
Tajudeen Ṣọlá.
Alright, so kí ni ẹ ní sọ sí àwọn prices ọjà tí àwọn oúnjẹ tá à ń jẹ tó ti lọ sókè, ṣó affect yín?
Àwa tá a tẹ̀jọ́ oníṣẹ́ ọwọ́ yìí, ó affect wa torí èmi ń sin bricklayer ni mí. A ti ṣe ìsìnkú ọ̀rọ̀ 30 years, professional bricklayer mi tá a ti ń ṣiṣẹ́ yìí. Cement gba ayé Jonathan oníye tá à ń rà bẹ́ẹ̀ ní ìsìn ó ti wọ́n gan.
Èló nígbà yẹn Jonathan?
Ìgbà ayé Jonathan ara ju 2,500, 2,000 là ń rà ń gbà yẹn, ní ìsìn ₦4,000. Ẹ tí ó bá dẹ̀ lówó lọ́wọ́ kò lè kọ́lé sí i. Gbogbo kan price ó high sókè. Àsìkò Buhari ó surprise wa, àwọn kò lè ṣerú ẹ̀ fún wa. Àwa la vote pé I like ẹ̀, ààrẹ kò lè ṣerú ẹ̀ fún wa. Ní ìsìn ₦4,000, ẹ tí ó bá lówó lọ́wọ́ bá lè fẹ́ kọ́lé kò yí sí ìdẹ̀kọ́ ló ń gbà fún wa. Tó ti yẹ sí tó ìjọba yìí àwọn ẹbí understand ẹ̀.
Látìgbà tí prices wa lọ sókè, báwo lẹ ń cater fún family?
A kàn manage ni, ká jẹ tàárọ̀ ká má jẹ talẹ́, ká jẹ tàárọ̀ ká má jẹ tọ̀sán, ká má rìn lálẹ́. Ẹ tó bá bímọ rẹpẹtẹ àfi problem ló jẹ́ fún blọọkù tí ó ló kọ bí ₦300, 6, 9, 400, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbà ayé Jonathan agbádùn ẹ̀, bíríkìlà làwa, oníṣẹ́ ọdẹ ni wa, ó dẹ̀ affect àwa tá a jọ oníṣẹ́ ọwọ́. Gbogbo kankan háìsì ẹ̀wá sìn dìríkà ẹ̀wà kan sìn ó lọ bí ₦650. Ṣògo ẹ kó rí bẹ́ẹ̀. Àjọ ní kọ́ńtírì yìí náà ni káwọ́dọ̀ ṣe kó dáa. Nígbà tó ń ṣe táwọn afẹ́ dìbò àtọ́gbà kọ́ ṣe báyìí, àwọn àdìbò fún ọtọ́ wọ́n disappoint wa, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
Alright, so Fáṣọlá sọ àwọn kankan ń sìn.
Ẹ kí ló sọ?
Ó ní pé àwa tá à ń sanwó ilé, pé kó má sanwó ilé ní yearly mọ́, ká máa san ní monthly, lóṣooṣù, pé ó máa ra àwọn èèyàn lọ́rùn. Ṣẹ́yìn fi pé tá bá ń sanwó ilé lóṣooṣù, ó máa ra àwọn èèyàn lọ́rùn, àbí yearly yẹn wà òkè?
Ẹ ṣe sẹ́rí ọ̀rọ̀ tí Fáṣọlá sọ, ó sọ tiẹ̀ ni torí àwọn onílé wọn ò ní gbọ́ọ̀rọ̀ àwọn òwọ́rì olówó ló ọdún kan ní tiwọn tàbí 6 months. Ní ìsìn tó bá sọ pé ó ṣe ní one month, one month, ó bá rọ̀ wá lọ́rùn bẹ̀tẹ̀ wọn onílé ò ní gbà. Wọ́n ń ṣe lè Fáṣọlá lélẹ́yìí, ṣé gọ́ọ̀mẹ̀ntì ló kọ́lé fún yín ni? So ọdún kan oṣù 6 ló ń gbà lọ́wọ́ wa. Owó tó dẹ̀ ti gbẹ̀ wọn torí ẹ̀kọ́ reduce ẹ̀ nígbà tó dẹ̀ kọ́lé yẹn, nǹkan ò tí wọ́n ń gbà yẹn bẹ̀dísù wọ́n fi ń jẹ eréṣẹ́ owó ni, kò sí tá a lè ṣe. Nígbà tá a fẹ́ wálé tá a darí létòsí ká sanwó, wọn ò ní gbà. Bàbá tó bá ti lówó ẹ̀ lọ́wọ́ ò sí lè fún ẹ. Gbogbo everything náà wà lọ́wọ́ ìjọba lórí price ọjà, ìjọba ló yẹ kó ṣe é. Kó bá iye báyìí là ń ta nǹkan báyìí o, everybody á ti mọ̀ iye báyìí iye kan máa ta báyìí, iye báyìí everybody á ti mọ̀. Bẹ́ẹ̀ tí gbàtẹ́ bá sọ fún onílé pé ìjọba sọ kí ló kàn pẹ̀lú ìjọba, wọ́n ìjọba kọ́ ló bá wọn kọ́ ilé àwọn tó bá wọ̀n ló lè gbèrè ètì lé. Ìwọ tó dẹ̀ ń wá nǹkan ó dọ̀rọ̀ kó o sanwó ẹ̀, ó sáà ní sùn síta.
A máa bẹ Ọlọ́run náà ni àti àwọn aráàlú tó pé kí ni ó ṣe ń lọ yẹn ò dáa. Ẹlòmíín lọ́mọ márùn-ún, lọ́mọ mẹ́fà, sùkúù sìn tó wá lọ́mọ sùkúù láti lè sanwó, wọ́n á ní kó lọ sanwó orí o, 8,000, 40,000 something.
Ṣé yẹn government school?
Yẹn government school, 4,000, 8,000 láti sanwó school. Bó o bá lọ ní ọmọ ara ìwé, ọmọ ara gbé, kí lè fẹ́ ṣe?
Wọ́n ní free education, pé free everything yẹn. Wọ́n ní free níwèé, free everything.
Ẹni no, bó ní free owó ni gbogbo ẹ̀, bó ní free, bó ní free government school owó ni oyè.
Èmi gẹ́gẹ́ bí mo ti máa sanwó ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ò tí ì san, mi ò tí ì rí san. So gbogbo nǹkan tó lọ yẹn ò dáa. Tí ìlú bá settle, tí anybody bá ń ríṣẹ́ ṣe, wọn bá tó bá rí àṣà ẹ̀ṣẹ̀ wà láyé náà, àti wà láyé tipẹ́. Tó ẹgbẹ́ gba 10 naira láti ń jẹun láti ń mu, tóbi pé ó di pé 10,000 tó yàn náà lórí láàrin ọjọ́ méjì. Kí ni gbogbo yẹn? Kò ṣiṣẹ́ náà, gbogbo nǹkan ló wọ́n. Ǹjẹ́ ìjókòó sì kò ṣe é àgbà amára ráìsì kọ́ ọmọ lọ́mọ bò wọ́n lọ́mọ bò kí ọ̀tá ráìsì láàrin ọmọ bíi mẹ́rin 1,000 ti fẹ́ parí. Ṣé wọ́n ní jẹun lọ́sàn-án, wọ́n ní jẹun lálẹ́? Bó lè fẹ́ iṣẹ́ dà? Kò síṣẹ́, kò sí kankan. A lè fẹ́ jẹun, a lè fẹ́ mu, a lè fẹ́ jalè. Bó lè fẹ́ ṣe? Kí
Nínú gbogbo eléyìí tá à ń sọ yìí, Sunday Igboho dìde pé Yorùbá nation ló dáa fáwa Yorùbá, ṣùgbọ́n wọ́n ti mú Sunday Igboho báyìí. Kí lẹ feel kó ń ṣẹlẹ̀ láàrin yẹn? Ṣé yẹ kó ti filẹ̀ ni àbí kí lẹ feel kó ń ṣẹlẹ̀ láàrin yẹn?
Ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì nìyẹn. Ṣé ẹ mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì, àwọn ní gọ́ọ̀mẹ̀ntì ló lágbára, ó lágbára ju Sunday Igboho lọ, ṣó yé yín? Àmọ́ sìn, ṣé ẹ mọ̀ pé bá ti mú bẹ́ẹ̀ yẹn, wọ́n nífẹ̀ẹ́ filẹ̀ lásìkò, torí pé wọ́n ti mọ̀ pé bí wọ́n bá filẹ̀, wọ́n á rò pé báyà ìjọba ò lágbára, ṣó yé yín? Àmọ́ sì ìgbà tí wọ́n mú yẹn, nígbà tá a lè ṣe ni pé kí wọ́n filẹ̀ tó gẹ́gẹ́ bíi pé kó bá lè dáa, ṣó yé yín? Ní lòun ṣe pé bó ṣe lọ yẹn ò dáa, kí ẹ̀yà kan máa pa ẹ̀yà kan kò í ṣe nǹkan tó dáa. Àmọ́ bí ó ṣe ṣe, so Ọlọ́run náà ní ká bẹ̀ pé kó lè wọnú ayé wọn kí wọ́n lè filẹ̀, ṣó yé tó pé kí ni bí bó ṣe ń lọ yẹn ṣe nǹkan tí ta lè sọ pé ó dáa láti lè sọ pé ẹ̀yẹn máa fara mọ́. Bí nǹkan bá lé gbogbo nǹkan bá 1976 to 78, èló náà ń ta generator 100 naira. Ẹ wo tí wọ́n ń tà sí.
₦100 náà ta gen.
Náà ta jẹ́ náà ta generator ńgbà yẹn.
Nígbà yẹn,
Ẹ wo tí wọ́n ń tà sí, kò sí náà, kò sí kankan láàrin owó náà sìn láàrin ilé kan ṣo lásán tó bá gbé bíìlì tí wọ́n máa mú wá, kódà òun tó òun gan afẹ́ á máa gbọ̀n ni. Kí ni gbogbo yẹn? Ṣé kò síjọba ní àbí kò síṣẹ́?
kí la lè ṣe?
Àbáyé náà ṣe. Ayé tẹ́ máa ṣe àwọn wá solution sí náà ni kí ìlú bá lè dá solution pé kí nǹkan bá lè lọlẹ̀, kí kẹ́lìbọ̀dì wà kí ó kan bàyọ̀ bá tó bá rí wàá jẹun, wàá bọ́mọ jẹ, wọn náà jẹun bá tó bá rí, tó ó kàn án balẹ̀ pé gbogbo nǹkan wọn ó gba 2,000 lọ́wọ́ yàn ó débi kò tìǹà tán, bó lè ti fẹ́ ṣe kò tó kò dọ́là 5,000 dọ́là, kí lè ti fẹ́ ṣe?
Kí ni solution?
Gbogbo àwọn yẹn ò ṣe nǹkan tó dáa.
All right, thank you very much. Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Ali Abiodun.
All right, ẹ ṣé gan sir. Thank you. Thank you so much. Can we ask you another question?
Ask me.
Okay, so the inflation of prices of commodities like food that we eat has gone up.
Fine.
So has that affected you?
Fine. See, listen. I don't want them to import. Let us with our agriculture.
Cultivate.
Let us. God has blessed Nigeria. We are blessed. So we don't want importation. We have the land, everything to cultivate. So let them invest. Not that when they bring the money, they will go to Abuja and share it. That is all I have. My name is Stanley Ikworia.
All right, thank you very much.
No problem.
All right, thank you. You've seen the citizens have given their opinion. They have voiced out. They have said what they feel about the situation and their preferred solution to the things going on in Nigeria. And I think you have been able to learn one thing or the other. We're praying all together for the betterment of Nigeria. Don't forget to subscribe, turn on the notification, share, like, comment, so that other people can get access to what you enjoy on our channel. Thank you.